Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn mi. Ẹ kú gbogbo ròdìyàn tó ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ kú àfọ ọmọ èèyàn ṣe. Ẹ kú làálàá. Ẹ kú wàhálà tí àwọn ajẹgúdújẹrá gọ́ọ̀mẹ̀ntì tó ń gbé wá bá wa, àwọn ọmọ mẹ̀kúnnù tó ń fẹ́ kárí mú mi. Èmi náà tún ní o, èmi ní tí ń tòótọ́, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́ọ̀mí Lawal. Ẹ̀yin èèyàn mi, ṣe rí ohun tó ń ṣẹlẹ̀? Èyí níjọ́ kẹta tí protest yìí ṣẹlẹ̀. A rí àwọn bàbá wa nínú Olúwa, àwọn pásítọ̀, àwọn rẹ́fúrẹ́nì, àwọn tó sọ pé àwọn ní agbẹnusọ fún Ọlọ́run ládùúgbò gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ìkọ̀kọ́nu wọn ò jáde. Bàbá wa Enoch Adébóyè, ẹ káàárọ̀ o. Ẹ kú iṣẹ́. Mi ìmọ̀ nǹkan tí fẹ́ sọ pé bí ẹ kú iṣẹ́ ìlú ni àbí ẹ kú iṣẹ́ Olúwa. Reverend Oyedepo, Bàbá Kúmúyì, Paul Adéfarasin, Aṣímọlọ́wọ́, ẹ̀yin fẹ́ máa kọ́lé jọ ni, kẹfẹ́ máa kọ́lé jọ ni, àwọn tá lè ń kọ́ fún? Gbogbo àwọn ọmọ ojúlówó ọmọ yín ló ń pa. Bí Fúlàní ò pa wọ́n, Tinubu náà ti kọ́ àmì jáde kó máa pa wọ́n. Ẹ jọ̀ọ́, kí lọ́lọ́run sọ nípa àwọn tálákà? Sọ́ni kẹ́ máa fìyà jẹ wọ́n ni. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa Adébóyè. Ẹni ọ̀wọ̀ níyìn o, pòfẹ́sọ̀ níyìn, ẹ tún wà ní ògbóǹtarìgà nínú àwọn tó mọ Ọlọ́run. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn pé ẹ̀yin ò lọ kẹlọ bá bàbá Tinubu, kẹlọ ṣàlàyé fún nǹkan tó lọ ń wí nípa àwọn ọmọ aláìlẹ́nìyàn, àwọn tí ò lówó, táwọn kàkún kọ́ ọmọ tí ò jámọ́ nǹkan kan, kẹlọ bá sọ̀rọ̀. Bàbá Adébóyè, ẹ mọ Bíbélì o. Bible school yín ni mo lọ, mo dẹ̀ kọ́, mo kọ́, ọmọ ìmàlẹ́ ni mí, ó yé mi yékéyéké. Tẹ bá lẹ fẹ́ bẹ̀rù tí bàbá Tinubu, ẹ ní sọ òtítọ́. Ẹ̀yin gan ẹ ṣe Ọlọ́run o, nítorí pé kí ni? Nígbà tí King David tó ṣẹ̀, Ọlọ́run rán Nétánì lọ́ba. Ṣọlọ́run ò rẹ́yìn iṣẹ́ mọ́ ni? Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́? Reverend Oyedepo, Paul Adéfarasin, Aṣímọlówó, ṣọwọ́ àti plane nìkan ló ní kẹ́ máa kọjọ ní. Ẹ lè sọ truth to power. Wọ́n ń pa àwọn ọmọ ojúlówó wa, àwọn ọmọ Yorùbá. Bí Fúlàní ṣe ń gbé wa pa ní bàbá Tinubu náà ń fìyà jẹ wá lọ́njọ́ lóríṣiríṣi. Àwọn èèyàn lè jẹun two times a day lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá ní kó má sọ̀rọ̀. Ṣé tán bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ máa invite wọn sínú mansion yín ni, àbí ẹ máa láwọn kọ́ wá sí Aso Rock? Bàbá Adébóyè, bàbá Oyèdépò, bàbá Kúmúyì, bàbá Símọlọ́wọ́, Justice àbí Bọ́lá Adéfarasin, níbo lẹ wà? Ẹ pa pínrín jẹ. Àwọn ọmọ yín ṣe yọ̀tọ̀ mi, wọ́n ń jẹ, wọ́n ń mu, ẹ̀ ń ra plane, ẹ̀ ń kọ́ mansion, bó ti rí ẹ rí títì. Ṣe rí àwọn ọmọ tó kún títì? Kì í ṣe gbogbo wọn ní ọmọ yahoo yahoo o. Àwọn ọmọ tẹ́bi ń pa gidi nìyẹn. Àwa wí tán, gbogbo yín jókòó. Ta ló yẹ kó bọ́ síta, kó kọ́kọ́ wá síwájú? Wọ́n ti ẹ̀wọ̀n tí wọ́n rántí Pásọ Bákàrè. Ẹ̀yin ní the audacity, you have the impunity láti jáde pé this is not the time tó yẹ kán jáde, kán fún bàbá Tinubu láyè. Ṣé kán fún láyè kó lọ ọdún 8 bíi ti Buhari, kán máa pa wá lẹ́kún? Iléèwé, àwọn ọmọ wa lọ iléèwé, wọn ò rí school, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn ìyá wa fẹ́ lọ sọ́jà, wọn ò lè ra ta, wọn ò lè ra gàrí mọ́. Gàrí ọ̀ṣẹ́ ọwọ́ kan 300, bag of rice 83,000. Ẹ wá lẹ ẹgbẹ́ lọ sí 40,000. Kò tí ì sẹ́ni tó lóun ra 40,000.
Gbogbo yín wá papínní jẹ. Ẹ sọ bàbá Tinubu di thing God, ẹ ti sọ di idol tẹ̀ ń worship. Ẹ lè sọ̀rọ̀ torí pé kó máa mú yín pa, àbí kó máa gba ṣọ́ọ̀ṣì yín lọ́wọ́ yín, àbí kó máa close ẹ̀. Àti yín ti bá yín. Nathan wọlé lọ bá King David tó lè gbé orí ẹ̀ bọ́lẹ̀. Ó sọ òtítọ́ fún ipe ẹ̀yin lẹni náà, ẹ̀yin nìkà, ẹ̀yin nìkà tẹ níyàwó bíi mẹ́rin, ìyàwó mẹ́rin márùn-ún lẹ́tẹ̀ tún lọ mú ìyàwó níyàwó, ẹ tún mú tán, ẹ tún mọ́kọ ẹ̀ tójú ogun kan pa. Ohun tẹ́ ń ṣe fún wa nìyẹn. Ẹ̀yin pásítọ̀, pope, Ọlọ́run jẹ́ kẹ́ bọ́lọ́run pàdé. Ẹ papínní jẹ, ẹ wá dórí púpìtì, ẹ máa fẹ́ gẹ́, ẹ máa fẹ́ fún ibi tá ti nídìí yín sì ní ẹ̀yin ló yẹ kẹ́ jáde, kẹ́ kó ó kéré pọ̀ jù between 3,000 to 4,000, kẹ́ múra yín lọ́wọ́ dání, àbí tó bá rí yín, ọmọ ṣùtì yín ọ̀tẹ̀rù ń bà yín. Ẹ sọ bàbá Tinubu di Ọlọ́run. Ẹ èmi inú máa jẹ gbanu yín. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Àwọn Prophet Adébáyọ̀, àwọn tẹ́ ẹ̀ka kún kankan, àwọn Ọlọ́run ló ń fún download. Àwọn Nàṣírí Israẹli lọ́lọ́run bá sọ̀rọ̀. Àwọn Máyọ̀wá, àwọn ọmọ ọmọ yín, àwọn ọmọ 30, 35 lọ́lọ́run bá sọ̀rọ̀, torí pé Ọlọ́run rí i pé wọ́n ready láti ṣe tòun. Ṣé ẹ̀yin ń ṣe ti Ọlọ́run? Ẹ dẹ pípín jẹ, ìlú ń gbóná, ìlú ń jóná mọ́ yín lórí, ẹ sọ̀rọ̀, ẹ jáde. Bọ̀ tó bá di Sunday nsìnyìí, pẹ̀lú báwọn ọmọ mẹ̀kúnnù ò ṣe lówó tó, táwọn ìyá wọn ń struggle tó, ẹ gba tithe and offering yín. Nígbà tó tẹ̀ jẹ́ pé nígbà COVID tẹ́nìkan kò ṣiṣẹ́, ẹnì kan ṣe máa send tithe and offering tí yín ti bá yín. Ẹ̀yin pásítọ̀ àti máàmù o, ẹ̀yin ọmọ ọmọlẹ́ náà, ẹ̀yin àlùfáà, ẹ̀yin cleric, Muslim clerics, ẹ̀yin náà mo ń bá yín wí, torí pé kí ni, ilé mùsùlùmí lèmi náà ti jáde. Àwọn òbí tèmi ọ̀dẹ̀ máa ń ṣe zakati àbí whatever tó ń pè. Ìkà ní gbogbo yín. Kẹ́yìn ṣáà máa jẹ́ kẹ́ máa mú káwọn ọmọ yín máa ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Ẹ kó àwọn ọmọ yín sí abroad, wọ́n ń gbádùn tọ̀sán tòru. Ẹ dákẹ́, ẹ̀ wò bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń ba ayé àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá jẹ́ àtàwọn yòókù tó wà ní Nàìjíríà. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ yá, nítorí náà Ọlọ́run ò tẹ̀ ṣe fún yín ní any download anymore. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ̀kan lọ sórí púpìtì yẹn, ẹ lọ parọ́ fáwọn èèyàn ni. Out of the abundance of your heart ló yẹ kẹ́nu yín ti sọ̀rọ̀. Kẹ́ wọlé lọ bá bàbá Tinubu, kẹ́ lọ ṣàlàyé fún bó ṣe rí, bí ìjọba Ọlọ́run ṣe fẹ́ kó máa ṣe. Gbogbo yín wá papín jẹ, especially ẹ̀yin bàbá Adébóyè. Ẹ ti wà nídìí àpèrè yín for more than 40 years. Ṣé wá ń bẹ̀rù Tinubu ni kó má gbórí yín bọ́lẹ̀, àbí báwo? Tinubu tó yẹ pé tẹ bá wọlé tó tẹ lọ bá sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó yẹ kó gbọ́ ni. Elijah ò bẹ̀rù anybody. Elijah the Tishbite, Elijah tá a mọ ibi tó ti wá, kò ní plane o. Elijah ò ní mansion o. Wọn ò sọ fún wa pé bàbá Elijah àti ìyá ẹ̀ senator ni wọ́n o. Wọn ò sọ fún wa pé àwọn ní the richest woman in Israel o. All we know is Elijah the Tishbite, bàbá tó ń sọ iná kalẹ̀. Ó ní, "If I be the man of God, let the fire come down and consume this sacrifice." Kí lẹ̀yin ń pè? Kí lẹ pè? Kí lẹ gbójúlé? Kí ni ìgboyà yín? Ẹ lè jáde kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún bàbá Tinubu. Ẹ lè jáde kẹ́ sọ fún Buhari fún ọdún 8 tí Buhari fi yà jẹ wá, táwọn Miyetti Allah, Boko Haram tó ń gbé wa, tó ń gba ransom lọ́wọ́ àwọn ìyá, tó ń lọ sínú oko wa, tó ń pa àwọn àgbẹ̀, tó ń bá àwọn ìyàwó àgbẹ̀ sùn. Ẹ pa pínrín jẹ, ẹ dákẹ́. Ẹ̀yin dẹ̀dẹ̀ ń sọ pé a silent mouth is a closed destiny, a closed mouth is a closed destiny. Ṣáà pé yín kan ti close destiny ti yín àti tàwọn ọmọ yín, torí pé ẹ pa pínrín jẹ, ẹ fẹ́ kí nǹkan máa wọlẹ̀, kó máa ṣe dáadáa fún yín àtàwọn ọmọ yín. Ẹ wá gbàgbé àwọn mẹ̀kúnnù. Wọ́n dẹ̀ lẹ́ni tó tọ́jú mẹ̀kúnnù bí ẹni pé ẹyẹ Ọlọ́run lówó ni. Ọlọ́run ò ní jẹ nìkankan ní gbèsè, á fi ìlọ́po ìlọ́po san fún yín. Ṣùgbọ́n gbà tá dákẹ́, ìṣojú yín lẹ́yìn kúlẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà ní alẹ́ nìdá, tẹ́ wà ní mọ́lọ́npẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì or wherever tẹ́ kọ́ mansion yín sí, Ẹ tilẹ̀kùn mọ́ rí kọ́ máa pa àwọn ọmọ ojúlówó lọ, àwọn ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní kọ́ máa tá sílẹ̀. Ẹ̀yin gan mọ̀ pé ti gbé kọ̀sí wọ Nàìjíríà. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní yẹn, bó ṣe ń pariwo lórí àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń pariwo lórí ẹ̀yin náà, torí pé nǹkan tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe, according to Ezekiel chapter 3 verse 18 to 21 or 22. Tẹ́ bá mọ èèyàn tó ń ṣe nǹkan búburú, ẹ pé kẹ́ sọ fún bẹ́yẹ. Tẹ́ bá sọ fún, ó lè yíwà padà. Tó bá yíwà padà, ẹ ti win soul, ẹ dẹ̀ ti gain a brother. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀, tẹ́ papínní jẹ́, kò kàn mí, kò sí tó kàn mí, ẹni àmọ̀rí ò bá kú, Ọlọ́run ní tóun bá padà, tóun bá lọ jẹ onítọ̀hún yẹn ní ìyà, òun á béèrè ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín. Bàbá Adébóyè, Bàbá Oyèdípò, Adéfarasí, Aṣímọlọ́wọ́, Bàbá Bákàrè, ẹnu yín máa jó bàlàbọ̀ lọ. Ẹ ń sọ̀sọkúsọ lẹ́nu, ẹ rò pé ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ. Ẹ wọlé kẹ ṣe bá ọ̀rẹ́ yín ní Tinubu, ẹ wọlé kẹ lọ ṣàlàyé fún nǹkan tó yẹ kó máa ṣe. Ẹ ń jáde, ẹ ń support pé kò yẹ kí process jáde. Ṣé bẹ́ẹ̀ kàwé? Ṣé bí lọ́ọ̀yà nìyí? Kó tó ti gbé ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ló lórí 10 years ago, irú yẹn kẹ́ ti dìde, kẹ́ ti bẹ̀rẹ̀ sí ní attack the useless amalgamation treaty tó ti expire. Gbogbo yín ẹ pa pé níjẹ ẹ like bí bàbá ṣe jókòó tá à ń ṣe second class, third class citizen, tí Fúlàní tó ń ṣe gbàsgbòs, kò lè ṣe gbàsgbòs mẹ́yìn lórí because billionaire nìyí. Tó bá dẹ̀ máa ṣe gbàsgbòs, ẹ gbé plane yẹn ẹ lọ, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Yorùbá wọ́n ń senator ọba ìfẹ́ àyìn ìbá ṣe bó sákò ń lò lọ London. London náà ló ti rí kúye. Níbo lẹ́yìn mọ̀ tẹ́ máa wà tọ́lọ́ máa náwó sí yín pé, "Come on, my son." Abẹ́rò pé ikú ó ṣàjòjì fún yín. Kò sẹ́ni tí ò ní kú, àsìkò láàmú. Ikú ó ti ń pojú gbọ́ yín. Gbogbo èyí tí mò ń bá sọ̀rọ̀, ẹ ti lé ní 50, ẹ ti lé ní 60. Bàbá wa, ọmọ Ọlọ́run, the Holy One of Israel, kò tiẹ̀ pé 40. Àbí Jésù pé 40 kò tó kú? So ẹ má rò pé àsìkò lè dé. Ó lè dé sí anybody wa, including èmi tí mo bá yín sọ̀rọ̀. N tó yẹ ká máa bí ara yín ni pé, are you ready? Are you prepared to meet your Lord and Saviour? Ẹ̀yin tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, méjì mẹ́ta nu yín lè má lélẹ̀ tiwa. Ṣé òun tẹ kọ́ nìyẹn ká máa fi ẹ̀jọ̀ ọmọ aláìní? Ẹ mọ̀ ń pa zakati mọ̀, ẹ kàn ń gbowó jọ ni. Bẹ́ẹ̀ ṣe ń ra plane kíní lẹ̀ ń ra kejì, lẹ̀ ń ra kẹta. Níbo lẹ̀ ń gbé lọ? Ṣé sàárẹ̀ yín máa gba, ó máa gba plane kan ni? Ṣọ́ọ̀tì ẹ̀ máa gba cassock yín mélòó ló fẹ́ gbà? Bàtà yín mélòó lẹ fẹ́ kó sínú nínú pósí tí gbogbo yín pa pín níjẹ? Ìlú ń bọ́ọ̀n, wọ́n ti pa more than 20, either lẹ́kọ̀ọ́ ni o, Kaduna ni o, Bauchi ni o. Ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀, torí pé kí ni kò kàn yín. Bàbá Adébóyè, wọn ò mú lékè. Mrs Àdùbí wà bíbá yìí tí nǹkan kan ò ṣe, tó ń jẹun, tó ń mu, àtọwọn àtọmọ bọ̀tà. Àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ 14, wọ́n ń kó àyà sí ammunition, wọ́n ń pa wọ́n dànù. Ẹ dẹ̀ dákẹ́. Elijah ò dákẹ́ o. Ó mọ Ọlọ́run tó ń sìn, ó dẹ̀ pé Ọlọ́run, iná sọ̀kalẹ̀. Ìyẹn pé ẹ̀yin ò lè pé, ẹ̀ lè pé iná lórí Fúlàní kẹ́ ẹ sọ bó ṣe máa rìn fún wọn. Ìránṣẹ́ Ọlọ́run ní Moses o. Ó pe ilẹ̀ pé, "Ìwọ lẹ o, ìwọ lẹ o, ìwọ lẹ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbé Abiramu, Dátánì, Kọ́ra àtàwọn ọmọ ìran Rúbẹ̀nì mì." Ilẹ̀ má dá lóhùn. Bàbá Adébóyè, Bàbá Oyèdépò, Aṣímọlówó, Adéfarasí, Bàbá Bákàrè, ẹ má lọ, ọmọdé yóò ní manners o, àbí kò lẹ́kọ̀ọ́ o. Mi ò ń ṣọmọdé, èmi gan lọ pé 70. Mo dẹ̀ mọ tí mo sọ. Ilé ìmàlẹ́ ni mo ti jáde, alájà alájà. Àwọn òbí mi tó jẹ́ alájà alájà, bó ṣe ń sponsor àwọn èèyàn lọ sí Mẹ́kà, bẹ́ẹ̀ ló ń fún wọn lówó, bẹ́ẹ̀ là ń kó wọn wọnúlé, là ń rẹ́ wọ́n ń súnlé wa lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀. Kí lẹ̀yin ṣe? Ẹ ṣàfẹ́ amass, ẹ̀ ń accumulate upon accumulation. Kò sí kankan tí kankan nu yín máa gbé lọ síbi kankan. Ẹ wò mí, 4 by 6 ni gbogbo wa máa sùn.
Tẹ bá wá fẹ́ kẹ́ gbé sórí òfurufú, ibi tó bá wù yín kẹ́ gbé sí. Níjọ́ tọ́lọ́jọ́ bá dé, ẹ̀yin àti Ọlọ́run nìkan ló máa kù. Ẹ sọ̀rọ̀, ó ti jọ́ kẹta. Orí tẹlifíṣàn ni mo jókòó sí tí mò ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Kò sí kankan nu yín tó jáde. Èyí tó bá dẹ̀ máa jáde, ẹ máa ìtukùtù, ẹ máa sọ̀sọ́kúsọ ohun tí ò bá jọba Ọlọ́run lọ. Ọ̀rọ̀ tẹ́ ń sọ tó ń run Ọlọ́run nínú. Ẹ wá dórí pulpit, ẹ máa fẹ́ gẹ̀, ẹ máa fẹ̀ fún, ẹ máa quote scriptures. Show me, show me your faith and I will show you my works. Ìnáwó iṣẹ́ kí lẹ̀ ń ṣe fáwọn ọmọ mẹ̀kúnnù ju pé kẹ́ máa bà wọ́n nú jẹ́ lọ? Tẹ́ ẹ bá bà wọ́n nú jẹ́, ẹ máa gba glory orí wọn, ẹ máa fi kún tiyín. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin pásítọ̀ yìí, ẹ̀yin GO, CEO Olúkọ̀yà, ẹ̀yin a máa tì wọ́n mọ́lé, ẹ máa ní kọ́lọ́pàá máa lọ pa àwọn ọmọ àwọn pásítọ̀ yín. Ọlọ́run mọ nọ́mbà lé yín. Àsìkò tí ń súnmọ́ tí gbogbo yín máa tẹ máa gbèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ̀ ń pera yín ní GO. Ẹ́ mi ì mọ bí ṣe máa tí máa fi adjectify, mi ì mọ word tí máa fi adjectify yín. Useless sermons. Ẹ bá dórí pulpit náà, ẹ preach hell, ẹ preach heaven, prosperity, more mansion, bigger cars. N tẹ́ ń sọ náà nìyẹn. N tí nǹkan kan, àwọn nonsensical things tó máa gbanú náà tí gbogbo ẹ máa jóná wúrúwúrú, òun lẹ̀ ń preach. Ẹ mọ̀ pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ mọ̀ pé end times la wà. Kẹ́ máa preach holiness, righteousness, kẹ́ máa preach hell, kẹ́ máa preach heaven, káwọn èèyàn máa kọ́ máa mọ̀ pé ọ̀run wà. Ọ̀run wà o, because during transfiguration of Jesus Christ, Elijah àti Moses wọ́n wà ń bẹ̀. Wọ́n kọ́ Peter gan kọrin, ó ní ó dára láti pàgọ́ mẹ́ta, ó dára láti pàgọ́ mẹ́ta, ọ̀kan fún ọ, ọ̀kan fún Mósè, ọ̀kan yòókù fún Elijah. Ó dára láti pàgọ́ mẹ́ta, ọ̀kan fún ọ, ọ̀kan fún Mósè, ọ̀kan yòókù fún Èlíjà. Sọ́ọ̀tọ́ bá ní ọ̀run òsì, Elijah àti Moses tó ti kú, kí ló dé tó wá pàdé ara wọn wá sí transfiguration Jésù? Kẹ́bà lè mọ̀ pé àwọn tó bọ́ lọ́run dúró, they will live in eternity. Bàbá Adébóyè, ẹ sọ̀rọ̀, ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Ẹ má sọ Tinubu dọlọ́run kalẹ̀, ẹ má sọ di idol. He is a man, he is not a spirit. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n kò yà mí lẹ́nu mọ́. Ẹ̀yin kò gbọ́rọ̀ lọ́wọ́ Ọlọ́run mọ́. Ọlọ́run kò bá yín sọ̀rọ̀ mọ́, torí pé etí àìgbọ́ràn sí Ọlọ́run. Bàbá Adébóyè, ẹ̀yin ni mo bí, ẹ tó bí mi lọ́mọ. I am 67, bí first born yín àti 60. Èmi gan, college yín ni mo lọ ní New Jersey. Ẹ lè lọ bí Dr. Pastor Coker. College yín ni mo lọ, so ó yé mi. Ẹ má rò pé mi ò mọ ohun tí mò ń sọ. Ẹ lè gbé ojú iná kẹ́ lọ fi wo bàbá Tinubu pé bàbá Tinubu o, èyí tó ń ṣe yìí yóò lòdì sí ìjọba Ọlọ́run. Nathan ṣe, David ò gbórí ẹ̀ kalẹ̀. Elijah wojú Ahab, ó kọ sí Queen Jezebel gan, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ̀yin wá pa pínrín jẹ. Olúrẹ̀mí ìyàwó ẹ̀ lásán, ó ń dẹ́rù bàyìn, ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí yín. Ẹ̀ silence ẹ̀ pé with the word of God, torí owó tó ń kó fún yín kẹ́ kó wá. Bàbá Adébóyè, níbi tẹ́ bá ìgbàgbọ́ dé, ẹ wo bó ṣe ń fi ojú ọmọ Ọlọ́run gbolẹ̀. Fúlàní ń ṣe tiẹ̀, ẹ̀yin kan tiẹ̀ ṣe bẹ́yìn náà. Ẹ̀yin lẹ gbọ́ Ọ̀ṣínbàjò lé Buhari lẹ́yìn tó máa lọ ṣe àwọn àti síta kó máa lọ pín owó bí oníbàárà. Ẹ wo bó ṣe ń fi ògo Olúwa ẹ fi ń wọlẹ̀. Èmi sọ tèmi o, ó bẹ̀rẹ̀ látọrí yín, bàbá Adébóyè, torí ẹ̀yin ni the most respected GO. Ẹ̀yin lẹ dàgbà jù, ẹ̀yin àti bàbá Kúmúyì, Ẹ padà wọlé tí Ọlọ́run kẹ́ lọ tún tò. Ó ti dàrú, ti dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ padà lọ bá Ọlọ́run kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ń pa àwọn ọmọ ojú lọ́wọ́ yín, ṣùgbọ́n gbà tán pa tiyín tán gbé tiyín tán rape kankan nu tiyín ẹ pa.